Ṣé ẹ fẹ́ ṣe ara yín ṣe léṣe sáà ààfin ni? Ẹ̀ta bẹ́ẹ̀ ṣe wá sí ìjẹta nìyẹn tẹ́ ẹ larí ara yín mọ́ra, gbogbo àròjẹ yín yóò ti máa ṣakuléètì ní.
Ṣé máa fọ́jọ́? Ọ̀chì á máa jìyà.
Bàbá Ègùn, mi ò ń ṣọ̀tì má máa pè mí lọ́sì.
Ó ti tó, ẹ dákun, kí lẹ́yìn méjèèjì, kí lẹ bá wá gan lówùúrọ̀
Ọ̀chẹ́ bàbá fọyán mẹ́ ìkẹta ẹ̀ máa bá wá.
Ẹ̀yin.
Ayé àtàtẹ̀ ìkẹta ẹ̀ máa wá.
Mo mọ̀, mo mọ̀.
Ní ẹ̀mẹ́ ọ, tọ́rẹ́ ti pẹ́ tẹ̀ máa tẹ̀ máa gbẹ ọwọ́ tẹ̀ máa dìbò. Ṣùgbọ́n ní tẹ̀ máa gbọ́wọ́ mọ́.
Ó gbowó.
Èmi á gbowó o.
Ẹ̀yin.
Èmi á gbowó balẹ̀.
Ọ̀tún, yóò dáa fún ọ, ayé ẹ máa bàjẹ́. Ẹ sọ́rí, ayé rẹ ò ní bàjẹ́. Ẹ dákun, ṣé tá a bá gbowó, bó o la ṣe fẹ́ tó àfiṣe? Ẹ wo ẹ̀yin, ó dàbí ọmọ yóò lọ sí sùkú o.
Ṣé àbá ń gbà? Èmi ò lọ tìkù. Èmi ò graduated.
Mo mọ̀ pé o graduated. Ìwọ náà kọ́, you no go school.
I parí primary six exam.
Ayé rẹ máa Ẹ dákun, arábìnrin tí ò sí kan tẹ́ ẹ já wọlé bí àdìyẹ.
Ẹ̀rọ ò balẹ̀. Ẹ̀rọ ẹ̀yin olóyè.
Ẹ má kí ọ.
Ẹ kí lẹ tún bá wà o?
Àfihàn joyè wò díẹ̀ lè gbádùn yẹn.
Ọ̀tún, ẹ dákun, lẹ́nu iṣẹ́ tí mo jẹ baálẹ̀ yìí, adìyẹ mélòó ni mo ti jí gbé?
What?
Ẹ má pọ̀.
Apọ̀.
Àsìkò tí yín eku ègbé ké bí eku.
O ẹ má rìn mí jàgé òṣì rẹ. Dákun, lọ́rùn jẹ́ta mójú, kí ni mo sọ pé ó ṣẹlẹ̀ ṣẹ́kù ilé mi?
Ìwọ sọ pé ìyàwó rẹ̀ á máa fẹsẹ̀ lọ́rẹ̀.
Ìgbà tí ìyàwó mi tẹ eku kan mọ́lẹ̀, ó ké bí eku.
Bẹ́ẹ̀ sì ni ẹyẹ òkè bí ẹyẹ.
Oh God!
Kí láwọn àǹfààní gba fi ń jẹ baálẹ̀ ìlú?
Ọ̀tún, ẹyẹ òwìwí tí mo sọ pé wákẹ́ lóru lẹ́mi níjẹta, ṣé kò tó bí ẹyẹ ni?
Ó ké gidi.
Òṣì, ẹ lọ bá ń gbé sínú ètúbú ẹgbẹ́ arábìnrin.
Ṣé iná túbọ̀ àbí inú èkúté?
Rárá, inú èkúté kọ́, inú pókí ni. Ẹgbẹ́ kan sí.